Ẹ̀yin èèyàn lé, èwo lẹ ṣe? Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹ wà? Gbogbo ilé ńkọ́? Gist tèmi, bí a ṣe gbọ́ ò, wọ́n ní àǹtí wa R, wọ́n ní wọ́n gba ọ̀dọ̀ uncle wọn lọ o. Wọ́n ní wọ́n dẹ̀ lọ gbé owó bàǹtàbàǹtà fún uncle wọn láti fi bá wọn bá kábíyèsí sọ̀rọ̀ wípé kí wọ́n má jẹ́ kí wọ́n move lọ sí ilé èyí tí kábíyèsí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ renovate fún àwọn olórí, èyí tí wọ́n pè ní Royal Òrìṣà House, èyí tí wọ́n kọ́ fún àwọn olórí. Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ ká jọ wọ inú gist.
Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹ wà? Gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí. Ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé.
Ẹ̀yin èèyàn lé, bí a ṣe ń sọ lọ, wọ́n ní uncle àǹtí wa R yìí, wọ́n ní wọ́n kọ owó yìí o. Wọ́n ní pé àwọn ò fẹ́ wípé kí wọ́n kó lọ síbi tí ọkọ wọn ní kan kó lọ. Wípé àwọn respect kábíyèsí gan, àwọn ò dẹ̀ fẹ́ wàhálà. Wípé kí àǹtí wa kí wọ́n kó owó wọn ní tí wọ́n kó wá, kó máa kó lọ. Kó gbọ́ràn sọ́kọ wọn lẹ́nu, kí wọ́n dẹ̀ kó lọ sí ibi tí ọkọ wọn ní kan kó lọ. Ẹ̀yin èèyàn lé, allege ni o. Ẹ ti sọ fún yín pé lórí channel yìí, nǹkan tá a bá ti gbọ́ lórí social media, a máa wá torchlight sí. A máa wá torchlight sí bá bá ṣe gbọ́. A dẹ̀ máa mú wá fún yín bá bá ṣe gbọ́. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ nìyẹn. Wọ́n ní uncle àǹtí wa R, wọ́n ní wọ́n gbowó yẹn. Wọ́n ní kó kówó wọn kán máa lọ. Wípé kí wọ́n gbọ́ràn sọ́kọ wọn lẹ́nu, kí wọ́n kó lọ sí ilé tí kábíyèsí ní kó kó lọ. Allegedly bá ṣe gbọ́ la ní ká wá torchlight fún yín. Ṣé ẹ mọ̀ pé kábíyèsí wọ́n ti kọ́ ilé? Ó dàbí ẹni pé wọ́n ní wọ́n renovate ilé yẹn ni wọ́n rà, wọ́n dẹ̀ renovate ẹ̀, bí a ṣe mọ̀ wípé kábíyèsí wà into interior and estate. Gbogbo àwọn ilé tó ń rà, oríṣiríṣi ilé ni wọ́n ń rà. Wọ́n dẹ̀ ní wọ́n ti ń ṣe for a long time. Estate management. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní bí wọ́n ṣe ra ilé yẹn, wọ́n ní wọ́n renovate it to his taste. Wípé wọ́n make sure pé nǹkan táwọn fẹ́ gangan làwọn ṣe. Wọ́n dẹ̀ fún àwọn olórí ní kọ́kọ́rọ́. In fact gan, màá tún mú gist èyí tí mo gbọ́ pé àwọn olórí gan wọ́n ti ń ṣe gbogbo àwọn decoration and everything bí wọ́n ṣe fẹ́. Wọ́n ní kábíyèsí renovate everything fún wọn. Wọ́n ṣe bí to his taste. Wọ́n ní wọ́n dẹ̀ fún àwọn olórí ní kọ́kọ́rọ́ wípé kí wọ́n kó ẹrù wọn lọ sí ilé yẹn. Ìgbà tá a tiẹ̀ tún gbọ́ gan, wọ́n ní kábíyèsí tún pé towing vehicle pé torí àwọn olórí, wọ́n ní olówó ni wọ́n, wọ́n lẹ́lòmíì ní mọ́tò mẹ́rin mẹ́ta. Wọ́n ní wọ́n ti bá wọn tó gbogbo mọ́tò wọn lọ sí ilé yẹn. Bí a ṣe gbọ́ nìyẹn. Ẹ̀yin èèyàn lé, èyí tá wá ń gbọ́ nísìn, wọ́n ní àǹtí wa R, wọ́n ní ṣe náà gba ọ̀dọ̀ uncle wọn lọ tán lọ gbowó fún uncle wọn wípé kí wọ́n wá bá wọn bá kábíyèsí sọ̀rọ̀ káwọn má bàa kó lọ. Wọ́n ní uncle wọn ní rárá, òun ò lè ṣe bẹ́ẹ̀. Ibi tí ọkọ èèyàn bá fẹ́yàn sí lèèyàn ń dúró sí. Wípé Kó kó lọ síbi tí kábíyèsí ní kó kó lọ. Wípé kó dẹ̀ bá àwọn olórí ẹgbẹ́ sọ̀rọ̀ káwọn náà kó lọ síbi tí kábíyèsí kó lọ. Nǹkan tá a gbọ́ nìyẹn. Ẹ̀yin èèyàn lé, tó bá jẹ́ bẹ́ẹ̀, ìdùnnú wa ni, nítorí pé a ti rí pé kábíyèsí àti Queen Naomi ti ń win ní báyìí. Ẹ̀yin èèyàn lé, yàtọ̀ sí ìyẹn, bí Yorùbá ṣe sọ, ó lọ́kọ lólórí aya. Ẹni tó bá fẹ́ pẹ́ lé ọkọ o, ó ní láti gbọ́ràn sọ́kọ ẹ̀ lẹ́nu ni. Nǹkan tí a gbé channel yìí kalẹ̀ fún òní pé nítorí àṣà, wípé a fẹ́ gbàgbé àṣà àti èdè. Ìtorí ẹ̀ mo máa ń try láti pa òwe lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí. Ṣùgbọ́n èmi náà ò gbọ́ púpọ̀, èmi gan kọ́ díẹ̀díẹ̀ ni, ẹ̀yin èèyàn lé. So bí a ṣe ń sọ lọ, wọ́n ní kí àǹtí wa kán gbọ́ràn sọ́kọ wọn lẹ́nu o, kán kó lọ síbi tí kábíyèsí rà fún wọn o, nítorí pé àwọn ò fẹ́ ìbínú kábíyèsí. Wípé kí wọ́n dẹ̀ sọ fún àwọn olórí ẹgbẹ́ wọn kí àwọn náà kán gbọ́ràn, kán tètè kó ẹrù wọn lọ sí ibi tí kábíyèsí rà fún wọn. Ẹ̀yin èèyàn lé, kábíyèsí try. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin èèyàn mi, ọkùnrin mélòó la rí láwùjọ lénìí tó máa ra ilé tó tóbi bàǹtàbàǹtà báyẹn fóbìnrin? Kábíyèsí ń gbìyànjú. Tó bá ṣe ọkùnrin míì ni, á ní kán lọ rent ilé ni, kò ní ra ilé fún wọn. Ṣùgbọ́n kábíyèsí really respect àwọn olórí, wọ́n dẹ̀ appreciate wọn. Ìtorí ẹ̀ ní kábíyèsí fi gbé ìgbésẹ̀ tán gbé yẹn, nítorí pé wọ́n mọ̀ pé ọmọ èèyàn kan náà ni wọ́n. Wọ́n dẹ̀ tọrọ wọn lóòótọ́ lọ́wọ́ àwọn òbí wọn ni. Ṣùgbọ́n kókó nǹkan tó wà nínú ọ̀rọ̀ yìí ni pé kí ẹ̀yin olórí kẹ́ gbọ́rọ̀ sí ọkọ yín lẹ́nu, gẹ́gẹ́ bí uncle àǹtí wa ṣe sọ, ọkọ lólórí aya. Yàtọ̀ sí yẹn, bàbá wa ní kábíyèsí, wọ́n ti fi ọba ju gbogbo wa lọ. So nǹkan tí kábíyèsí bá sọ, òun lábẹ́ gé. Nǹkan tó bá ní kẹ́ ẹ ṣe lẹ máa ṣe. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ gist, a ní ká mú wá fún yín. Ẹ dẹ̀ mọ̀ pé a sọ fún yín, allege ni o. Yorùbá kábíyèsí gbé palace o. Nǹkan tá a gbọ́ lórí social media làwa torchlight sí. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ etí tó ń gbọ́ mi. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìfẹ́ tẹ́ ẹ ní sí Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á nífẹ̀ẹ́ ẹ̀yin náà o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń subscribe, tẹ́ ń love channel yìí, tẹ́ ń like channel yìí, tẹ́ ń comment lórí channel yìí, Ọlọ́run á bá mi gbọ́wọ́ yín sókè o. Òkè òkè ni ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Ẹ jọ̀ọ́, a máa ń ṣe politics gist wa, a máa ń mú wá ní Saturday and Sunday. Celebrity gist àti royal gist la máa ń mú wá láti Monday títí di Friday. Kẹ́ ẹ bá wo àwọn channel yìí, tó bá di weekend, ẹ máa rí gbogbo àwọn politics gist wa. Ọlọ́run Elédùn, ẹ bá wa comment lórí ẹ̀ o. Ọlọ́run Elédùmarè á ràn gbogbo yín lọ́wọ́. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Thank you so much. God bless you all.